Máa mú wá fún yín.
Ẹ káalẹ́, ẹ sì kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn káàkiri ilẹ̀ wa làmúdé Ṣíjúwadé Adésínà lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun jẹ́jẹ́ ìpinnu ìṣèjọba rẹ̀ láti ṣe àtúntò sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí. Ààrẹ Buhari yóò gbàmì ẹ̀yẹ lórí ọ̀rọ̀ àlàáfíà àti ètò ààbò. Ìròyìn okòwò wa ti alẹ́ òní wo iye tí wọ́n ń ta nǹkan lọ́jà bí ọdún Kérésì ṣe ń wọlé wẹ́rẹ́. Ọkùnrin kan ní ìpínlẹ̀ Èkó rẹ́wọ̀n he nípa bó ti fi ìka tí ojú tójú bọ ara ọmọdébìnrin kan. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Adémọ́lá Adélékè ti jẹ́jẹ́ ìpinnu ìṣèjọba rẹ̀ láti mú àtúntò bá ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí yóò mú kí ara ó tu àwọn ọlọ́kọ̀ àti àwọn èrò. Gómìnà Adélékè ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tí ó máa rí sí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí. Saheed Adébọ̀jẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ròyìn, ẹ jẹ́ ká gbọ́.
Àwọn ìkan nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, tálága àfúnṣọ́ ẹgbẹ́ òṣèlú náà, Ọ̀mọ̀wé Adékúnlé Akíndélé Kòsòdì, ló darapọ̀ mọ́ gómìnà Adémọ́lá Adélékè, ẹni tí igbákejì rẹ̀, Ọmọọba Kọ́lá Adéwùsì, pẹ̀lú akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí, Alhaji Teslim Ìgbàláyé, bá kọ́wọ́rìn wá síbi ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ tí ó máa bójútó ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ìpínlẹ̀ yìí. Nígbà tó ń ṣèfilọ́lẹ̀ ìgbìmọ̀ ẹlẹ́ni 13 náà, gómìnà Adémọ́lá Adélékè fìdánilójú hàn pé ìjọba tó ń darí ni ó máa gbé gbogbo ìgbésẹ̀ tí ó mú ìdẹ̀rùn báwọn èèyàn ìpínlẹ̀ yìí. Gómìnà Adeleke, ẹni tó ṣàpèjúwe ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ bíi ẹ̀ka pàtàkì fún ìdàgbàsókè ọrọ̀ ajé, ṣàfikún pé ìjọba òun ti ṣetán láti ṣèdásílẹ̀ àwọn ibùdókọ̀ ìgbàlódé fún ìrọ̀rùn àti ìjágere ọkọ̀ ní tìbútòrò ìpínlẹ̀ yìí. Ó wá rọ àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún tíjọba gbélé wọn lọ́wọ́ náà tọkàntara. Nígbà tó ń sọ̀rọ̀ ló kọ àwọn ọmọ ìgbìmọ̀ yòókù, alága ìgbìmọ̀, Ọ̀gbẹ́ni Jọlá Akíntọ́lá, dúpẹ́ lọ́wọ́ gómìnà Adeleke fún bó ṣe kà wọ́n yẹ fún iṣẹ́ ìlú pàtàkì náà. Ọ̀gbẹ́ni Akíntọ́lá tún fi dá gómìnà lójú wípé gbogbo ọmọ ìgbìmọ̀ ni ó ṣiṣẹ́ tíjọba rán wọn, tí ó sì ní já ìjọba tó rán wọn níṣẹ́ àtàwọn ará ìlú nítàn mọ́. Adébáyọ̀ Oyèníyì fún iléeṣẹ́ OSBC.
Wáyé o, fọ́tò àgbékọ́ ògiri ti gómìnà Adémọ́lá Adélékè, èyí tí wọ́n fọwọ́ sí láti máa lò láwọn iléeṣẹ́ àti àwọn lájọlájọ tó fi mọ́ àwọn iléeṣẹ́ aládàáni jákèjádò ìpínlẹ̀ yìí, ti wà níkàlẹ̀. Àtẹ̀jáde láti iléeṣẹ́ ètò ìròyìn àti ìtanijí ló jẹ́ kó di mímọ̀ pé ẹni tó bá nílò fọ́tò àgbékọ́gìrì ọ̀hún láǹfààní láti kọjá lọ sí iléeṣẹ́ ètò ìròyìn láti lọ gba tirẹ̀. Àtẹ̀jáde ọ̀hún fi kún pé láàrin ọjọ́ Ajé sí ọjọ́ Jímọ̀ òun ní àǹfààní wà fún ẹnikẹ́ni tó bá fẹ́ gbà á láti àárọ̀ títí di ìrọ̀lẹ́, lẹ́yìn ìgbà tí wọ́n bá ti san owó tó tọ́ sí àsùnwọ̀n ìjọba nípa títẹ̀lé ojú òpó ìsanwó agency code number 4280000 tàbí kí wọ́n lọ sí revenue code number 40405050 láti lè gba fọ́tò ọ̀hún. Lẹ́yìn ìgbà tí wọ́n bá gba rìsíìtì ní àwọn báǹkì tí wọ́n bá sanwó yìí sí, wọn yóò mú kọjá lọ sí iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ ètò ìròyìn àti ìtanijí láti lè rí i pé wọ́n gba ojúlówó fọ́tò àgbékọ́ ògiri tó jẹ́ ti gómìnà Adémọ́lá Adélékè. Bẹ́ẹ̀ ni wọ́n rọ àwọn ènìyàn láti yàgò fún àwọn tó wà nídìí máa ṣe ayédèrú irúfẹ́ fọ́tò bẹ́ẹ̀ kí òfin ìjọba má bàa mú wọn. Wọ́n sì sọ̀rọ̀ àwọn aráàlú láti kàn sí iléeṣẹ́ ètò ìròyìn àti ìtanijí fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa ìtọ́sọ́nà náà. Wáyé o, ẹgbẹ́ àwọn olùkọ́ tí a mọ̀ sí NUT ti fi ìgbàgbọ́ wọn sọ̀rọ̀ pé gómìnà Adémọ́lá Adélékè ó kájú ẹ̀ láti tún iná ètò ẹ̀kọ́ ìpínlẹ̀ Ọ̀ṣun dá níbi ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún 4, èyí tí í ṣe ẹlẹ́ẹ̀kẹjọ irú ẹ̀ tó wáyé.
Ó ní ọ̀rọ̀ yìí ti jẹyọ. Ìpàdé ọ̀hún, ó ní wọ́n ti sọ di mímọ̀ pé yóò mú kí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ kó túbọ̀ nítumọ̀. Oníròyìn iléeṣẹ́ yìí, Olùchí Àmùdá, lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn, ẹ jẹ́ ká gbọ́.
Fọ́fọ́ ni gbọ̀ngàn ìgbàlejò ilé ẹgbẹ́ àwọn olùkọ́ tó wà lópòpónà tó tìlú Òṣogbo lọ sílùú Ìwókún lónìí, níbi táwọn ọmọ ẹgbẹ́ olùkọ́ ẹ̀ka tìpínlẹ̀ yìí ti kórajọ fún ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún 4 tó jẹ́ ìpàdé àwọn aṣojú ẹlẹ́ẹ̀kẹjọ irú ẹ̀ tí ó wáyé pẹ̀lú àkòrí ipa tá ètò olùkọ́ ní lórí ìfàsẹ́yìn tó ti bá ìdàgbàsókè ètò ẹ̀kọ́ nílẹ̀ Nàìjíríà. Nínú ọ̀rọ̀ kíní káàbọ̀ rẹ̀, alága ẹgbẹ́ olùkọ́ ìpínlẹ̀ yìí tó ń fipò sílẹ̀, Comrade Adékòmí Adékúnlé, ẹni tó ṣàpèjúwe àkòrí ìpàdé tọdún yìí ọ̀hún bíi èyí tó wá lásìkò tó yẹ, dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ẹgbẹ́ olùkọ́ àtàwọn alàgbà tó wà láàrin wọn fún ọwọ́ ìfẹ́ pẹ̀lú àtìlẹ́yìn tí wọ́n fún àwọn lákòókò tí wọ́n wà nígbàánu ìṣàkóso ẹgbẹ́. Rọ àwọn adarí tuntun náà láti máa lé gbogbo àṣeyọrí tí wọ́n jogún bá nínú ẹgbẹ́ ọ̀hún fún ìgbélárugẹ àti ìdàgbàsókè ẹgbẹ́. Nínú ọ̀rọ̀ tí adarí iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń bójútó ọ̀rọ̀ òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà, adarí ẹgbẹ́ òṣìṣẹ́ ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun, adarí ẹgbẹ́ òṣìṣẹ́ JNC, SUBEB, TESCOM àtàwọn aṣojú ẹgbẹ́ àgbà olùkọ́, gbogbo wọn rọ àwọn aṣojú ẹgbẹ́ náà láti dáàbò bo ẹ̀tọ́ wọn nínú ìṣọ̀kan àti ìrẹ́pọ̀, gẹ́gẹ́ bí wọ́n tún ti gbọ́dọ̀ jẹ́ kí ìrẹ́pọ̀ tó gúnmọ́ wà láàrin ẹgbẹ́ ọ̀hún àti ìjọba ìpínlẹ̀ yìí. Lẹ́yìn ìpàdé àpapọ̀ aṣojú ẹgbẹ́ ọ̀hún ẹlẹ́ẹ̀kẹjọ irú ẹ̀ tó wáyé ní Comrade Muritala Fatade ti jáwé olúborí sípò alága ẹgbẹ́. Nígbà tó ń bóníròyìn iléeṣẹ́ OSBC sọ̀rọ̀, Comrade Fatade fẹ̀mí ìmoore hàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọ́lá Adélékè, fún ìlérí tó ṣe fáwọn olùkọ́ lákòókò ìpolongo ìbò rẹ̀, pẹ̀lú ìgbàgbọ́ pé yóò ṣàmúṣẹ gbogbo ìlérí náà fún àtúntò àti ìtẹ̀síwájú ètò ẹ̀kọ́ àti sísan àjẹsílẹ̀ àwọn owó oṣù tíjọba ti jẹ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bó ti ṣèlérí àti kọ́wọ́ ti ìṣàkóso àwọn olùkọ́ ìpínlẹ̀ yìí. Alága tuntun ọ̀hún, ẹni tó tún fẹ̀mí ìmoore hàn sáwọn ọmọ ẹgbẹ́ olùkọ́ náà fún gbàgbọ́ tí wọ́n ní nínú òun láti darí ẹgbẹ́ náà, pẹ̀lú ìlérí pé adarí tí ó nífẹ̀ẹ́ gbogbo ẹgbẹ́ lòun ó jẹ́ níbi tí ọ̀rọ̀ ẹgbẹ́ yóò ti wà níbi pàtàkì ìṣèjọba rẹ̀. Àwọn olóyè ẹgbẹ́ ọ̀hún tuntun yòókù ni Comrade Babalọlá Babatunde tó jẹ́ igbákejì alága, Comrade Akin Adéọjọ́ ó dipò akọ̀wé mú, nígbà tí Comrade Káyọ̀dé Owólabí náà dipò akápò ẹgbẹ́ mú àtàwọn míì. Adébáyọ̀ Oyèníyì fúnléeṣẹ́ OSBC.
Ààrẹ Muhammadu Buhari ní ìrètí wà pé yóò gba àmì ẹ̀yẹ olóòtú nídìí ọ̀rọ̀ àlàáfíà àti ètò ààbò èyí tí àjọ Abu Dhabi tó wà ní Washington ilẹ̀ Amẹ́ríkà yóò fi dá lọ́lá. Agbẹnusọ ààrẹ Garba Shehu ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan èyí tó fi kéde rẹ̀ lásìkò tí akọ̀wé àgbà àjọ ọ̀hún àti igbákejì rẹ̀ tí wọ́n wá ṣe àbẹ̀wò sí ààrẹ Muhammadu Buhari ní Washington. Gẹ́gẹ́ bí Shehu ṣe wí, ìfàmì ẹ̀yẹ dánilọ́lá ọ̀hún ni wọ́n fi mọ rírì akitiyan ààrẹ Muhammadu Buhari nídìí bí àlàáfíà ṣe ń jọba àti ọ̀rọ̀ ètò ààbò. Àjọ ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé lára àwọn iṣẹ́ ìwádìí àwọn tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà nídìí ẹ̀sìn àti bí àwùjọ ṣe ń tòrò, òun ló ka ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yẹ nínú àwọn akitiyan rẹ̀ láti lè rí dájú pé ní ilẹ̀ Áfíríkà, orílẹ̀-èdè Nàìjíríà wà lára àwọn ibi tí àlàáfíà tó ti ń jọba jùlọ. Ní báyìí tó wà pé ààrẹ Muhammadu Buhari ni yóò gba àmì ẹ̀yẹ ọ̀hún kó tó sẹ́rí padà wálé nínú ìrìn àjò tó gùn lé. Mínísítà fólú ìlú ilẹ̀ yìí Àbújá, Malam Bello, ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo ìgbìyànjú òun ni iléeṣẹ́ náà yóò sà láti lè jẹ́ kí ètò ìpawówọlé kóru gọ́gọ́ sí lágbègbè ọ̀hún. Mínísítà ló sọ̀rọ̀ yìí di mímọ̀ lásìkò tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ohun àlùmọ́ọ́nì àti ìdàgbàsókè rẹ̀ lólú ìlú ilẹ̀ yìí Àbújá tó kàn, ẹni tí akọ̀wé àgbà iléeṣẹ́ ọ̀gbẹ́ni Olùsádé Adéṣọlá sojú fún ṣàlàyé ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ pé ó ti pọn dandan fún àwọn tó wà ní ìgbẹ́nu owó orí ní olú ìlú ilẹ̀ yìí Àbújá láti jáwé sóbì ètò ìpawówọlé wọn, kí wọ́n sì rí dájú pé gbogbo àwọn tó bá tó owó orí san òun ni wọ́n ń san. Adarí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Channels lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀gbẹ́ni John Momoh, ti rọ àwọn tó wà nídìí iṣẹ́ ìròyìn àti ìgbóhùnsáfẹ́fẹ́ láti jígìrì sí ojúṣe wọn, pàápàá jùlọ fún ìdàgbàsókè ẹ̀ka náà. Èyí ni ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí wọ́n ń ṣe ayẹyẹ ìgbaniwọlé sínú ẹgbẹ́ Society of Nigeria Broadcasters ètò wáyé ní ìpínlẹ̀ Èkó tí ṣe iṣẹ́ àkọ́kọ́ irú ẹ̀. Olúwatóyìn Yusuf lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn, ẹ jẹ́ ká gbọ́.
Ọ̀rọ̀ ẹ̀ níbi ètò náà, Ọ̀gbẹ́ni John Momoh ní lára ojúṣe ẹgbẹ́ náà ní jẹ́ kí àfojúsùn rere ó wà, ìwádìí ohun gbogbo dájúdájú láti lè fìfì òótọ́ múlẹ̀ àti àìṣègbè nídìí ìròyìn àti ètò ìgbésáfẹ́fẹ́. Ó ní ojúṣe yìí sì gbọ́dọ̀ di mímú lọ́kùnkúndùn fún gbogbo àwọn olórí iléeṣẹ́ ìròyìn, àwọn olóòtú ìròyìn, àwọn akọ̀ròyìn àti àwọn alámòójútó ètò tó ń jáde sáfẹ́fẹ́. Ọ̀gbẹ́ni Mọ́mọ́ tó jẹ́ adarí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ fẹ̀dùn ọkàn rẹ̀ hàn sí báwọn oníròyìn òde ìwòyí tí wọ́n ń fi ìròyìn sáwọn ojúpọ̀ ẹ̀rọ ayélujára ṣe ti fẹ́ máa fi ìwà wàdùdù wọn náà fẹ́ fi ba iṣẹ́ ìròyìn jẹ́ nídìí àìmọ̀ ṣèwádìí dáadáa ṣáájú kí wọ́n tó fi ìròyìn yòówù tí wọ́n bá gbọ́ nípa rẹ̀ sójúpọ̀ ẹ̀rọ ayélujára, kí irú ìwà bí eléyìí tí sì ń ṣe ìdíwọ́ ńláńlá fún àwùjọ wa báyìí. Ó ní iṣẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn àti àwọn agbóhùnsáfẹ́fẹ́ ní báyìí láti kápá iṣẹ́ láabi táwọn agbóròyìn sójúpọ̀ ẹ̀rọ ayélujára ń wù báyìí, kálàáfíà, ìdẹ̀rùn àti tẹ̀síwájú ó lè wà nídìí iṣẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn àti agbóhùnsáfẹ́fẹ́. Nígbà táwọn náà ń sọ̀rọ̀ níbi ètò náà, alága àgbìmọ̀ alámòójútó tẹ́lẹ̀ fún iléeṣẹ́ OSBC, Ọ̀mọ̀wé Yẹmí Fáròǹbí, àwọn ẹ̀ka adarí nídìí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ nínú ètò àti di onímọ̀-ẹ̀rọ Vincent Maduka àti onímọ̀-ẹ̀rọ Sangus Wigwe kọminú lórí bí àwọn tí kò kúnjú òṣùwọ̀n láti ní iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ṣe ń gba ìwé àṣẹ fún ìdásílẹ̀ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí wọn ò sì tún máa ṣàmúlò àwọn akọ́ṣẹ́mọṣẹ́ àti àìsí ètò gidi gbígbé sáfẹ́fẹ́ wọn. Bákan náà ni wọ́n sọ pàtàkì díẹ̀ láti jẹ́ kí àlàkalẹ̀ ó wà fún ìṣọwọ́múra láwọn iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìṣèdánilẹ́kọ̀ọ́ tó bá yẹ fáwọn òṣìṣẹ́. Àwọn rántí pé nílùú Àbújá ni wọ́n ti kọ́ ṣètò gbígba ìsọ̀rí àkọ́kọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àtoníròyìn sínú ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí, èyí tó wáyé lọ́jọ́ bíi mélòó kan sẹ́yìn, tí wọ́n sì tún ṣe irú ètò ọ̀hún nílùú Èkó lọ́tẹ̀ yìí, tí wọ́n tún gba iṣẹ́ àwọn èèyàn míì lára ìsọ̀rí àkọ́kọ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ sínú ẹgbẹ́ ọ̀hún. Ṣáájú nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ètò náà, èèkàn kan nídìí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ yìí, ó tún jẹ́ akọ̀wé àgbà fún àjọ tó mójútó ètò ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Yẹ́misí Bámgbóṣe, ló ti ṣàpèjúwe ìdásílẹ̀ ẹgbẹ́ náà gẹ́gẹ́ bí àṣeyọrí gidi àti ìgbésẹ̀ tí yóò mọ́lé ìpìlẹ̀ rere táwọn àgbà ọ̀jẹ̀ nídìí ètò ìgbóhùnsáfẹ́fẹ́ lórílẹ̀‐èdè yìí ti fi lélẹ̀. Ó fẹ̀dùn ọkàn sí bó ṣe jẹ́ pé àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ nìkan ni wọn ò ní ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ láti ìgbà yìí wá. Ó ṣẹ̀ wá wá sí ìmúṣẹ báyìí lẹ́yìn 60 ọdún sẹ́yìn tẹ́rọ̀ǹgbà ìdásílẹ̀ ẹgbẹ́ náà ti wà ìyún láti ọdún 1962 wá. Bẹ́ẹ̀ ni Ọ̀mọ̀wé Bámgbóṣe gbóṣùbà fún olóògbé Ambassador Ṣẹ́gun Olúṣọlá tó mú àmọ̀ràn ìdásílẹ̀ ẹgbẹ́ náà wá lọ́dún 1962 pẹ̀lú ìsapá takuntakun àwọn bíi Ambassador Yẹmí Fáròǹbí, Alhaji Abdulrahman Michika, Ọ̀gbẹ́ni Nkena Ndaguba àti Alàgbàdìran Ọ̀rẹ́kùnrin sí àmọ̀nà ọ̀hún, tí sapá wọn náà sì mú kí wọ́n fi orúkọ ẹgbẹ́ náà sílẹ̀ lọ́dún 1994 lọ́dọ̀ àjọ tó ń sí ìforúkọsílẹ̀ àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àti lájọlájọ nílẹ̀ yìí. Ó ní báyìí pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ àtòníròyìn lè fẹ́ gẹ́gẹ́gbẹ́ pẹ̀lú àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ yòókù bíi ẹgbẹ́ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ṣègùn òyìnbó, ẹgbẹ́ àwọn amòfin, àwọn òṣìrò owó àti ẹgbẹ́ àwọn onímọ̀ ẹ̀rọ àti àwọn míì, tí yóò sì gbé yìí fún iṣẹ́ àwọn òṣìṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ sí yàtọ̀ sí tẹ́lẹ̀ tó kún fún irúwà ògiri wá, tó sì tún kan sára sí àjọ tó ń sọ̀rọ̀ àwọn ilé ẹ̀kọ́ fásitì nílẹ̀ yìí fún bóyá ti gbà láti jẹ́ kí ẹ̀kọ́ ọ̀mọ̀ nípa ìgbóhùnsáfẹ́fẹ́ ó di ohun tí wọ́n ń kẹ́kọ̀ọ́ gboyè nínú rẹ̀ láwọn ilé ẹ̀kọ́ fásitì nílẹ̀ yìí báyìí. Lára àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníròyìn àtàgbóhùnsáfẹ́fẹ́ tí wọ́n gbà wọlé fún iṣẹ́ àkọ́kọ́ nínú ẹgbẹ́ náà níbi ètò tó wáyé nílùú Èkó ọ̀hún láti rí olùdarí ètò ìròyìn lẹ́ka rédíò níléeṣẹ́ OSBC, Abímbọ́lá Babátúndé, ojúgbà ẹ̀lẹ́ka amóhùnmáwòrán Akínọlá Owólabí, olùdarí ẹ̀ka ètò eré ìdárayá níléeṣẹ́ OSBC, Muhyiddin Adeleke, àti olùdarí ẹ̀ka ìmọ̀ ẹ̀rọ níléeṣẹ́ OSBC, Tóyìn Owójàyé. Lára àwọn látún ti rí olùdarí gbogbo fún iléeṣẹ́ ètò ìròyìn nípínlẹ̀ Ọ̀ṣun, Kọ́lá Adédìgbé, olùdarí fẹ́ka ètò ìròyìn níléeṣẹ́ náà, Moshood Sulaiman, àti igbákejì olùdarí ẹ̀ka ọ̀rọ̀ tó ń lọ lẹ́ka amóhùnmáwòrán iléeṣẹ́ OSBC, Olúwatóyìn Yusuf, àtàwọn míì. Adéníyì Akínrọ̀mádẹ́ni fún iléeṣẹ́ OSBC.
Lórí ìgbésẹ̀ pé kí àwọn èèyàn kí wọ́n má gbowó rìn tí báǹkì àpapọ̀ ilẹ̀ yìí fẹ́ ṣe, ọ̀pọ̀ èèyàn ni wọ́n ti tako ìgbésẹ̀ ọ̀hún pẹ̀lú àlàyé pé nírú àkókò tá a wà yìí, ètò ọ̀hún lè má ṣe èso rè nítorí pé kò sí àwọn ohun èlò tó lè mú kó tètè yá kankan. Sànyà Ọ̀nàrìndé fi ọ̀rọ̀ wá àwọn ènìyàn lẹ́nu wò nílùú Òṣogbo. Ẹ̀jẹ̀ agbọ̀n tó mú bọ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú Ààrẹ Muhammadu Buhari nílùú Daura ní ìpínlẹ̀ Katsina, adarí báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Godwin Emefiele, ṣàlàyé pé okòwò àti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ti tójú bọ́ láti lè jẹ́ kí àwọn ọmọ ilẹ̀ yìí máa lo ètò okòwò tó ní ṣe pẹ̀lú pé àìgbówórìn, èyí tó mú kí ìjọba àpapọ̀ kó ti ná òbítíbitì owó sí ẹ̀ka náà láti lè pèsè àwọn tí wọn yóò lò láti lè rí pé Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó láǹfààní sí ìtàkùn ẹ̀rọ ayélujára tí yóò fi àyè lẹ̀ fún ìdókòòwò àti rírajà lórí ẹ̀rọ ayélujára. Àti ọdún 2012 gan ni ìjọba àpapọ̀ ti pàjùbà ètò ọ̀hún kó tó di pé wọ́n sọ̀rọ̀ pẹ̀lú àlàyé pé láàrin ọdún 10 síra ọ̀hún, ìjọba àpapọ̀ ó ti ṣe àwọn ohun tó tọ́ láti lè jẹ́ kí ètò ọ̀hún kó gbéra sọ. Ọ̀gbẹ́ni Emefiele sọ pé ìjọba àpapọ̀ ti bomirin àwọn ilé ìfowópamọ́ àti àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò ìnáwó nílẹ̀ yìí pẹ̀lú àlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ó ti tójú bọ́ láti lè jẹ́rí ìpèníjà rẹ̀, nítorí pé ìdá 95% nínú ọgọ́rùn-ún owó tí wọ́n ń gbé jáde gan ló jẹ́ pé ọwọ́ àwọn kan ló wà tí ò padà sí ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè yìí, tọ́rọ̀ sì rí bẹ́ẹ̀ láwọn orílẹ̀‐èdè mìíràn. Nípasẹ̀ ojúṣe tí òfin fún àwọn adarí ilé ìgbìmọ̀ asòfin ilẹ̀ yìí àti bí ọ̀rọ̀ ọ̀hún ṣe rí lára àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kan ló mú kí ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ máa pètèpèrò àti ṣe ìjókòó kan èyí tí wọn yóò ti pe àwọn lọ́gàálọ́gàá nílé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà wá sọ ohun tó ní ṣe pẹ̀lú àgbékalẹ̀ ètò ìdókòwò lórí ẹ̀rọ ayélujára ọ̀hún. Bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ ọ̀hún rí nígbà tí ọ̀gbẹ́ni Ọ̀jẹ̀tọ́lá Oyètúndé Emmanuel àti ọ̀mọ̀wé Sọjí Akínpẹ̀lú ń sọ ìwòye wọn fún ikọ̀ ìròyìn iléeṣẹ́ OSBC. Àgbékalẹ̀ ojú òpó ìnáwó tuntun láì gbowórìn lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀hún òun ló ṣeé ṣe kó kó ìpayà bá àwọn ọmọ ilẹ̀ yìí fún ìgbà díẹ̀, nítorí bí àwọn òǹwòye nídìí ọ̀rọ̀ ètò ìṣúná ti sọ pé lóòótọ́ ni àyàngbẹ ajádùn, àmọ́ kó tó gbẹ, kí ni àwọn ènìyàn yóò máa jẹ, nítorí pé ètò ọ̀hún yóò mú kí okòwò àti ọrọ̀ ajé kó nítumọ̀ nílẹ̀ yìí. Síjúwadé Adésínà fún iléeṣẹ́ OSBC. Àjọ EFCC ní ìpínlẹ̀ Benue ti sọ di mímọ̀ pé irọ́ tó jìnnà sóòótọ́ ni pé wọ́n bá òbítíbitì owó náírà nínú àwọn àpò ṣàkàṣàkà èyí tí wọ́n dì sí ní agbègbè ọ̀hún, pẹ̀lú àlàyé pé àwọn fọ́nrán tó gbọ́ orí ìtàkùn ayélujára kan ó jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́. Ẹnìkan tó bá àwọn oníròyìn sọ̀rọ̀ tí àmọ́ tí òfin ò fààyè gbà láti dárúkọ rẹ̀, tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àjọ oúnjẹ, kó di mọ̀ pé lóòótọ́ ó ní wọ́n ta àwọn lólobó pé àwọn kan ń gbé owó ṣakasaka lọ, èyí tó sì mú kí àwọn òṣìṣẹ́ àwọn kọjá lọ síbẹ̀. Àmọ́ nígbà tí wọ́n débẹ̀, owó náírà tí báǹkì àpapọ̀ ilẹ̀ yìí tó ti kó patì òun ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè ọ̀hún fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí òótọ́ nínú ìròyìn tó wà lórí ẹ̀rọ ayélujára ọ̀hún. Bẹ́ẹ̀ náà rọ àwọn ènìyàn pé kí wọ́n yẹra fúnra àwọn tó ń gbèrú ìròyìn bẹ́ẹ̀ jáde. Rédíò Ọ̀ṣun alóore ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà la ti ń ròyìn. Ẹgbọ́n iṣẹ́ pàtàkì tá a ní fún yín: jẹ́ kí àlàáfíà jẹ́ àkọmọ̀nà rẹ níbi gbogbo tó bá wà. Bọ́dún kérésì ṣe ń wọlé, ìròyìn okòwò wa tòní sọ nípa iye tí wọ́n ń ta àwọn oúnjẹ lọ́jà. Sophia Bile ló kọ ẹja lọ.
Àkókò ọdún kérésì ló jẹ́ ìgbà pọ̀pọ̀ ṣìnṣìn ayọ̀ àti ìdùnnú fún tolórí tẹlẹ́mù ọ̀pọ̀ ìdílé, gẹ́gẹ́ bó ti jẹ́ àkókò tó níye lórí púpọ̀, pàápàá jùlọ fún àwọn kìrìsìtẹ́nì, nítorí bí ìnáwó ti máa ń pọ̀ lákòókò náà. Ọdún kérésì ló máa ń wáyé lọ́jọ́ 25 oṣù kejìlá ọdọọdún. Lọ́pọ̀ ń wò bíi àkókò ọ̀wọ̀, táwọn míín sì ń ṣe bíi àṣà káàkiri àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ ọdún làwọn èèyàn àgbáyé ti ń ṣe ọdún ọ̀hún bíi ọdún àṣà àti ẹ̀sìn, ṣùgbọ́n tí àwọn kìrìsìtẹ́nì káàkiri àgbáyé ń ṣe ayẹyẹ ọjọ́bí Jésù Kristi lákòókò náà, ẹni tí wọ́n kà kún adarí nínú ẹ̀mí àti ẹ̀kọ́ tó kọ́ àwọn onígbàgbọ́ jẹ́ ohun tẹ́sìn kìrìsìtẹ́nì rọ̀gbọ̀kúlé dòní olónìí. Bó ti jẹ́ pé ọdún kérésì yìí ti ọdún yìí ti ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀n, táwọn èèyàn sì ti ń bọ́ sọ́jà láti ra àwọn ohun èlò tí ó mú kí ọdún náà dùn tí ó fi lárinrin. Ní gbogbo ọjà tí oníròyìn okòwò iléeṣẹ́ yìí ṣàbẹ̀wò sí káàkiri ìpínlẹ̀ yìí, àwọn òrajà ti ń ṣàmúlò àkókò àti owó tó rogún sí wọn lọ́wọ́ lọ́nà tí wọn yóò fi gbọ́ bùkátà ìdílé wọn gẹ́gẹ́ bí iye owó tó wà lọ́wọ́ wọn, tí ọ̀pọ̀ àwọn òǹtajà náà sì nígbàgbọ́ pé àkókò kérésì ni wọ́n láǹfààní láti tajà púpọ̀ pẹ̀lú èrè rẹpẹtẹ, nítorí bí èlé ti sábà máa ń bá owó orí àwọn ohun jíjẹ bíi ìrẹsì, ẹran adìẹ, òróró, ata, tòmátì àtàwọn èlò míì tí ó mú kí ọdún dùn ti di mọ́kànlọ́jà. Àbẹ̀wò tó níròyìn okòwò iléeṣẹ́ OSBC ṣe sí ọjà Ṣáṣá nílùú Òṣogbo, níbi tí ó ti rí arábìnrin Bísọ́lá, ẹni tó sọ di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo ohun èlò ọbẹ̀ ló ti gbówó lórí lọ́jà yìí tí ò jẹ́ kí ajébugbájẹ dáadáa Fáwọn òǹtajà ọ̀hún gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ata kékeré kan tí owó tí wọ́n ń tà wà láàrin àpò 6.5 sí àpò 7.5 tẹ́lẹ̀ ló ti fò fẹ̀rẹ̀ lọ sí 2,500 náírà báyìí. Tọ́rọ̀ ò sì yàtọ̀ lọ́dọ̀ oníṣòwò ẹran Ọ̀gbẹ́ni Ọlálíkúrà, ẹni tó sọ di mímọ̀ ní tiẹ̀ pé láì fi bí ohun gbogbo ti ń lọ ṣe, òun kò fi owó lé ọjà tó ń tà nítorí àkókò kan. Ṣùgbọ́n tí omidan Sùlíyá tó ń tàtẹ́ ní tiẹ̀ sọ wípé lọ́sọ̀ọ̀sẹ̀ lọ́jà àtẹ́ ń gbówó lórí níbi tí wọ́n ti rajà, èyí tó sọ wípé ohun tó ń fà á kò yé òun, ṣùgbọ́n tó ṣàfikún pé ó ṣeéṣe ò kó jẹ́ wípé bí owó náírà lẹ̀ yìí ti di yẹ́rìlẹ̀ lọ́jà pàṣípàrọ̀ àgbáyé ló ṣokùnfà ìgbówólórí àwọn ọjà tiẹ̀. Adébáyọ̀ Oyèníyì fúnléṣẹ́ OSBC.
Àwọn adarí ìjọ NASFAT nílùú Òṣogbo ti panupọ̀ sọ pé àwọn yóò túbọ̀ rí sọ̀rọ̀ ìdẹ̀rùn àwọn ọmọ ìjọ náà, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága wọn, Alhaji Razak Gbadegẹ̀sìn, ló sọ̀rọ̀ ìdánilójú yìí nílùú Òṣogbo níbi ètò ìṣíde ètò iṣẹ́ abẹ ọ̀fẹ́ fún àwọn tó jàǹfààní rẹ̀, èyí tí ìjọ NASFAT tó ṣe onígbọ̀wọ́ rẹ̀. Sànyà Ọ̀nàrìndínlẹ́kùnrẹ́rẹ́ ròyìn, ẹ jẹ́ ká gbọ́.
Níbàámu pẹ̀lú ìran tẹgbẹ́ Mùsùlùmí NASFAT káàkiri àgbáyé ní lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá ló fà á tí ẹgbẹ́ NASFAT ẹ̀ka tìlú Òṣogbo fi ṣàgbékalẹ̀ ètò ìlera ìtọ́jú ojú àtàwọn àìsàn ara míì ọ̀fẹ́ fún ọ̀gọ̀rọ̀ àwọn tó ní àìsàn kan tàbí òmíì láti ìlú Òṣogbo, Ìkìrun, Ìrágbìjí àtàwọn agbègbè tó yí ìlú ńlá náà ká. Ṣiṣẹ́ abẹ ọ̀fẹ́ fún ìtọ́jú ojú, kùnú, ìpákí àtàwọn àìsàn míì tí ẹgbẹ́ Mùsùlùmí NASFAT ṣe onígbọ̀wọ́ rẹ̀. Nígbà tó ń bó níròyìn iléeṣẹ́ OSBC sọ̀rọ̀, alága ẹgbẹ́ NASFAT ẹ̀ka tìlú Òṣogbo, Alhaji Rasaq Gbadegẹṣin, ẹni tó sọ di mímọ̀ pé ẹgbẹ́ Mùsùlùmí NASFAT ti fara ẹ̀ jì fún ìgbé ayé àlàáfíà gbogbo èèyàn láì fi ẹ̀sìn tàbí òṣèlú táwọn tó nílò ìtọ́jú bẹ́ẹ̀ wà ṣe. Ṣàfikún pé ètò ìtọ́jú ìlera ọ̀fẹ́ ọlọ́dọọdún ọ̀hún tí ẹgbẹ́ NASFAT ń ṣe ní àsùrọ̀ ti dé bá látìgbà díẹ̀ nítorí àjàkálẹ̀ àrùn COVID-19 tó rápálá wọ àwùjọ ilẹ̀ yìí lọ́dún díẹ̀ sẹ́yìn. Dókítà Abdulrahuf Ọ̀páwọlé tó jẹ́ onímọ̀ iṣẹ́ abẹ tó ṣiṣẹ́ níbi ètò pàtàkì náà àtàwọn èèyàn tó jàǹfààní ètò ọ̀hún, nínú èyí tí a ti rí Ọ̀gbẹ́ni Fatai Adéníran, arábìnrin Alimat Akorede àtàwọn míín ti panupọ̀ gbósùbà fún àwọn adarí ẹgbẹ́ Mùsùlùmí NASFAT fún ètò pàtàkì náà, èyí tí wọ́n ṣàpèjúwe bí ìgbésẹ̀ tó ti má yípadà rere bágbé ayé ọ̀gọ̀rọ̀ èèyàn látìgbà tó ti gbéra sọ. Àwọn tó jàǹfààní ètò náà wá rọ àwọn tẹ́lẹ́dùà ti ṣẹ́gi ọ̀là fún láwùjọ, gbogbo ẹ̀ka ìjọba nípele jìpele, àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ àtàwọn òjìmí olókoòwò láti ní àfojúsùn ìran ẹgbẹ́ NASFAT èyí tí ó mú dẹ̀rùn bá ìgbé ayé àwọn èèyàn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Adébáyọ̀ Oyèníyì fúnléṣẹ́ OSBC.
Onídàájọ́ A. Sọládòye ti ju Ọ̀gbẹ́ni Kazeem Adédayọ̀ sí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn pé ó ń tìka bọ ìdí ọmọ ọdún 11 kan ní ìpínlẹ̀ Èkó. Ròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ẹlẹ́rìí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló jẹ́rìí tako olùjẹ́jọ́ náà nílé ẹjọ́ àkànṣe kan tí wọ́n gbé kalẹ̀ nílùú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Nígbà tó ń ṣàlàyé ọ̀kan lára àwọn tí nígbà tó ń ṣàlàyé ọmọ tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹ̀ sí, àmọ́ tí wọ́n fi orúkọ bò láṣìírí, jẹ́ kó di mímọ̀ pé ṣe ni òun lọ pọnmi lódò tí omi sì dà sí òun lára. Ó ní sáà tí omi ọ̀hún dà sí òun lára ni arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Kazeem Adébáyọ̀, tí gbogbo ẹ̀wọ̀n ènìyàn mọ̀ sí Dádì Jama, ló wá pé ibi tí omi ọ̀hún ti dà sí òun lára bó ló ṣe rí, ṣé kò dé ojú ara òun ní ìsàlẹ̀. Ibẹ̀ ló gbà láti na ọwọ́ tó sì tó nawọ́ sí ojú ara òun, pẹ̀lú àlàyé pé inú oṣù kínní ọdún 2018 òun ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀, èyí tó fà á tó fi pe òun pé kó òun yọjú sí òun nínú ilé, àmọ́ tí òun ò lọ. Gẹ́gẹ́ bó ti wí, onílẹ́yìn èyí ó ní ojú ara ń dùn òun tí àwọn ènìyàn sì ṣe àkíyèsí rẹ̀, èyí tó mú kí ìyá òun fúnra nípa irú ìwà tó ń wù tó fà á tó fi tó àwọn ọlọ́pàá létí, èyí tó fà á tí wọ́n ṣe mú Adébáyọ̀ tó sọ di èrò ilé ẹjọ́. Adéyẹmí Abọ́dẹrìn ó ti wà ń kalẹ̀ lábala eré ìdárayá wa lónìí, níbi tó ti kọ́ pé àtàmátàsé ikọ̀ Super Eagles ní tó ń gbọ́ ọwọ́ wájú Victor Osimhen ó sì wà nínú ikọ̀ Napoli FC láì ní fi ṣe bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United àti Arsenal ṣe ń nàgàwó láti gbé wá sínú ikọ̀ tiwọn. Ẹ̀já gbọ́.
Orílẹ̀-èdè Morocco ló ti gbáradì fún ìdíje tí ó sọ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ náà ti gbéwọ̀n tó, gẹ́gẹ́ bí balógun ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún Romain Saiss ti fi léde ní báyìí tó múra sílẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ tó kẹ́gùn sí àṣekágbá tí ó gbá pẹ̀lú ilẹ̀ Faransé lálẹ́ òní. Saiss ló ń dámi lójú kòròkòrò nígbà tí wọ́n gbé kúrò lórí pápá lákòókò ìfẹsẹ̀wọnsẹ̀ tó gbá pẹ̀lú ilẹ̀ Portugal, níbi tó ti fàgbà hàn orílẹ̀-èdè náà pẹ̀lú àmì ayò 1-0 lọ́jọ́ Sátidé. Àdì ọwọ́ ẹ̀yìn mú ẹgbẹ́ agbábọ́ọ̀lù Wolves tẹ́lẹ̀ rí ọ̀hún ló ń fojú iná ìrora látàrí bí iṣan ìgbàdí rẹ̀ ti ń fún un nírora, tí ò sì dàbí ẹni pé yóò lè kópa níbi ìdíje tó kàn, gẹ́gẹ́ bí ìròyìn kan tó tẹ oníròyìn létí láti ibùdó ìpàgọ́ ti fi léde pé gbogbo ọ̀nà ló fi múra sílẹ̀ kó lè kópa níbi ìdíje torílẹ̀-èdè rẹ̀ yóò gbá pẹ̀lú ilẹ̀ Faransé lónìí. Ẹ ó rántí pé orílẹ̀-èdè Morocco lórílẹ̀-èdè ẹkùn Áfíríkà àkọ́kọ́ tí ó dé ìpele semi-final nínú ìtàn ìdíje àjọ FIFA lágbàáyé, níbi tí yóò ti máa tátán pẹ̀lú ilẹ̀ Faransé lórílẹ̀-èdè Qatar lálẹ́ òní. Nígbà yóò balógun ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Argentina Lionel Messi àti Julian Alvarez ló ti ń gbáradì fún àṣekágbá ìdíje ife ẹ̀yẹ àgbáyé ọ̀hún tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹfà tí ó kojú òṣùwọ̀n fún ìdíje àṣekágbá látàrí bó ti fàgbà hàn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ilẹ̀ Croatia lọ́jọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí. Messi ní àǹfààní àti ràgbà padà jáwé olúborí gbàfi ẹ̀yẹ lákòókò yìí dípò èyí tó ti mú sẹ́yìn ní báyìí tó ń fojú sọ́nà àti kojú ilẹ̀ Morocco tàbí Faransé lọ́jọ́ ìsinmi ọ̀sẹ̀ tó ń bọ̀. Àmì ayò méjì látọwọ́ Alvarez àti gòlíwòmí gbà sí ọ tí Lionel Messi gbá wọlé ló fẹ́gbẹ́ agbábọ́ọ̀lù Argentina lámì ayò mẹ́ta tó fi gbẹ̀yẹ lọ́wọ́ ojúgbà rẹ̀ láti ilẹ̀ Croatia pẹ̀lú àmì ayò 3-0. Messi ní ó láǹfààní àti ṣàtúnṣe sí àìṣe tó wáyé lọ́dún 2014 nígbà tó pàdánù ìjáwé olúborí sọ́wọ́ orílẹ̀-èdè Germany lákòókò tó gbá ìdíje àṣekágbá pẹ̀lú ilẹ̀ náà ní pápá ìṣeré Maracana lórílẹ̀-èdè Brazil. Nínú ìròyìn míì, àjọ tó ń bójútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ Áfíríkà CAF ni ó bẹ̀rẹ̀ sí sàmúlò olùrànlọ́wọ́ akójànú eré bọ́ọ̀lù àwọn ọ̀dọ́ langba àtàwọn ìdíje tí ó wáyé láàrin àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù síra wọn lọ́dún tó ń bọ̀. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Golden Eagles àti Flying Eagles náà wà lára àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tí ó kópa nínú ìdíje AFCON àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn kò pé ọdún 17 tí ó wáyé lórílẹ̀‐èdè Algeria àti ti ilẹ̀ Egypt lọ́dún tó ń bọ̀. Bákan náà, ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọn yóò máa kojú Shooting Stars sí ilẹ̀ Guinea lákòókò àṣekágbá ìdíje kò mẹ́sì owó, gẹ́gẹ́ bí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rivers United náà yóò ti máa kópa níbi àgbáríjọ ife ẹ̀yẹ àjọ CAF. Lọ́jọ́ ìṣẹ́gun làjọ tó ń bójútó eré ìdárayá fi léde pé wọ́n ṣàgbékalẹ̀ ẹ̀rọ ayàwòrán sí gbogbo ibùdó tí gbogbo eré bọ́ọ̀lù ọjọ́ orí wọn ò pé 20 ọdún yóò gbéra sọ lọ́jọ́ 24 oṣù kejì tí ó sì káàdì ńlẹ̀ lọ́jọ́ 16 oṣù kẹta ọdún yìí, nígbà tí àwọn tí ọjọ́ orí wọn ò pé ọdún 17 yóò gbéra sọ lọ́gbọ̀njọ́ oṣù kẹta tí ó sì káàdì ńlẹ̀ ní ogúnjọ́ oṣù karùn-ún ọdún tó ń bọ̀. Ẹ̀wẹ̀ tamọ́tà sí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ní Victor Osimhen ti tẹpẹlẹ mọ́ pé òun kò ní dí pàtàkì tó fi yẹ kí òun fi ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli sílẹ̀, bó ti jẹ́ pé ọ̀pọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù lẹ́kùn Europe ló ń fojú sọ́nà kí òun darapọ̀ mọ́ wọn, tó sì jẹ́ pé bó ti wà ní Serie A àti àjọ líìgì ilẹ̀ Europe ló jẹ́ kí àwọn òǹwòye máa rò wípé ó ṣeé ṣe kó darapọ̀ mọ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Manchester United tàbí Arsenal, sọ yanya pé òun sì nífẹ̀ẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Napoli dénúdénú báyìí. Wáyé o, ìpínlẹ̀ Ògùn ti dáwọn eléré ìdárayá ìpínlẹ̀ náà tó kópa níbi eré ìdárayá ilẹ̀ yìí tó wáyé nílùú Ẹ̀sàbà, ìpínlẹ̀ Delta àtàwọn olùkọ́ wọn lọ́lá, níbi tí ọ̀kọ̀ọ̀kan àwọn tó gbà ní góòlù yóò ti máa gba mílíọ̀nù 1 náírà, nígbà tí àwọn tó bá gba fàdákà yóò gba 500,000, tí àwọn tó gbà ní bàbà yóò sì gba 250,000, èyí tí ò yọ àwọn olùkọ́ àtàwọn òṣìṣẹ́ tó kópa nínú eré ìdárayá ọ̀hún sílẹ̀, gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti fi léde lákòókò àpèjẹ tó fi kí àwọn aṣojú ìpínlẹ̀ náà káàbọ̀ nílùú Abẹ́òkúta tí ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn. Ó rántí pé ìpínlẹ̀ Ògùn tó gbà ní góòlù 15, fàdákà 18 àti bàbà 37 ní ó gbàlejò ìdíyàn tí ó wáyé lọ́dún 2024. Adébáyọ̀ Oyèníyì fún iléeṣẹ́ OSBC.
Ká tó parí ìròyìn káàkiri ilẹ̀ wa, ẹ gbọ́ kókó àti mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Gómìnà Adémọ́lá Adélékè ti sọ ìpinnu ìṣèjọba rẹ̀ láti rí i pé àtúnṣe bá ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ yìí lọ́nà tí yóò lè mú kí okòwò àti ọrọ̀ ajé kó rọjú sí i. Ààrẹ Muhammadu Buhari ṣetán láti gba àmì ẹ̀yẹ olóòtú àlàáfíà àti ètò ààbò, èyí tí àjọ kan tí a mọ̀ sí Abu Dhabi Forum yóò fi dá lọ́lá ní Washington DC ní ilẹ̀ Amẹ́ríkà. Ìròyìn okòwò wa tòní sọ nípa ipò tí àwọn oúnjẹ wà àti iye tí wọ́n ń tà á níbi ọdún Kérésì bó ṣe wọlé dé. Arákùnrin kan Kazeem Adédayọ̀ yóò fi èyí tó kù ọjọ́ ayé rẹ̀ lò yóò lo èyí tó kù ọjọ́ ayé rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n nípa bí onídàájọ́ A. Sọládòye ṣe ní kó lọ́ọ́ fi ẹ̀wọ̀n jura nítorí pé ó tìka bọ ọmọ ọdún 11 kan nídìí. Ìròyìn èyí ló pín ìròyìn káàkiri ilẹ̀ wa. Tèmítọ́pẹ́ Ọláyíwọlá lólóòtú, Síjúwadé Adésínà lóníròyìn. Ọkọ̀ kan láàjì ò kásùn rè.
Ẹ̀yin tèmi, àtúntì gbèdé o, lójú ẹsẹ̀ tó ń gbóná fẹ́lí, ìfilọ́lẹ̀ Glo Festival of Joy.
Ayẹyẹ tó yílẹ̀ ayé yẹn padà látọwọ́ Glo ní.
Gbàgede tó kún fún àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn fún jíjẹ.
Ilé ogún tuntun.
Ọkọ̀ 24 tuntun.
Ẹ̀rọ 100 kan tó ń pèsè iná.
Ẹ̀rọ ìrọṣọ 200, ẹ̀rọ afátẹ́gùn tó ń gbaná sára 1000 kan.
Àtàwọn ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ẹ̀bùn tó kà màmá.
Ṣé àti tẹ *611# láti darapọ̀ mọ́ wọn kó o sì jẹ nínú ìfilọ́lẹ̀ Glo Festival of Joy. Ra dátà tí ó tó 100,000 náírà lásìkò ìfilọ́lẹ̀ yìí. Ó dẹ̀ lè jẹ̀bùn ilé tó o bá dẹ̀ ra ìwé ìpè tàbí dátà láti 500 sí 10,000 náírà lóṣooṣù, lọ́sẹ̀ẹ̀sẹ̀ àbí lójoojúmọ́. Wàá ní àǹfààní àti jẹ ẹ̀bùn ọkọ̀ tuntun ayọ́kẹ́lẹ́ kan pẹ̀lú àwọn ẹ̀bùn tó kà màmá.
Má pọ̀ rẹpẹtẹ kó lọ́nà gẹ̀rẹ̀.
Tẹ *611# ní báyìí láti darapọ̀ kó o dẹ̀ máa jẹ lọ. Ìfilọ́lẹ̀ yìí ń bẹ láti oṣù kẹwàá ọdún 2022 títí di oṣù kínní ọdún 2023. Àdéhùn àti àsọtẹ́lẹ̀ ó ń bẹ o.
Glo Unlimited.
Tó bá fẹ́ root flavour original, rich and root flavour original. The upper brand of Origin, Origin gin gbáyagíyágí.
Drink Origin, enjoy it, stay original. Origin is not for sale to people below the age of 18.
My name na Ekele and na accessories I dey sell. Whether na earring o, belt, even cufflinks dem, e full my shop na. But people no go buy wetin dem no dey see na. Abi, to you, I just dey flood your timeline. To me eh, my phone na my shop, my Airtel data na my rent.
The important things in life are powered by data. Dial *141# to choose any data plan that works for you. Airtel, the smartphone network.
You're listening to 104.5 megahertz.
Just like water, we are your indispensable companion.
Good day. You're listening to OSBC Radio 104.5 FM Ileawi Okebale Oshogbo. Today on Features, we'll be talking about rest. So many people are caught on the tedious tasks of working that it has become difficult to maintain a healthy lifestyle in the hustle and bustle world that we live in. If you're in school, commuting to work, or handling family responsibilities and other stress activities, at times it may seem like time isn't even enough per day. Getting enough rest will help you do better and enjoy life more. Doing this may require a little extra time and effort, but it is worth it. A lot of people think that rest is only about lying in bed, but away from that, rest is any behavior aimed at increasing physical or mental well-being. It can be active, such as going for a walk outside, or passive, such as taking 10 minutes to sit down and breathe deeply. Regardless of how you choose to rest, these daily behaviors can help you recover and recharge from physical and mental effort. That is why better rest is linked to better physical and mental health. Several benefits to daily rest include reduced stress and anxiety, improved mood, decreased blood pressure, chronic pain relief, improved immune health, stronger cardiovascular system, better mental health, increased concentration and memory, and even a better metabolism. I am going to be outlining the 5 different types of rest and how to get that rest if you're feeling tired. Firstly, we have the physical rest. There are both passive and active forms of physical rest. Sleeping and napping are the two most common forms of passive rest.
To maximize the likelihood of getting restful sleep, make sure that you follow the sound sleep protocol, e.g., consistent bedtime, control temperature, not drinking caffeine late in the day, wind down routine. Active physical rest includes activities like stretching or yoga, breathing exercises, progressive muscle relaxation, hot baths, and massages. The type of physical rest you require will depend on where and how much strain you carry in your body. For instance, I spend a lot of my day sitting, so I can have a build-up tension in my back, shoulders, neck, and hips. I find it really helpful to do yin yoga in the evenings to stretch everything out and provide relief. Signs that you need physical rest includes lacking the energy to make it through the day, feeling tired but having difficulty falling asleep, weakened immune system, frequent muscle pain and soreness, reliance on substances to give you energy, such as energy drinks, coffee, and sugar, and also depending on substances to give you more rest, e.g., alcohol or drugs. On the second type of rest here, we have the mental rest. Who doesn't need some of that with all of the stress we have in our lives and with the pandemic? Mental fatigue can result from a variety of things, including negative self-talk, rumination, anxious what-if thinking, being stuck in the past, and judgment. Signs that you may need mental rest include irritability or decreased frustration, tolerance, avoiding activities, feeling like you're in a mental fog throughout the day, and feeling overwhelmed by daily tasks. One way to ease the mental load is through meditation and the use of good time management skills. There are things that we do that may not take that much time, but we will need time before or after the event due to the strain on our minds or emotions. I think we can all agree that spending 1 hour folding clothes is different from spending 1 hour caring for an ill family member. The effective time for the latter activity might be 3 hours because you may feel sad after caring for the family member, or you might feel anxious beforehand, wondering if it will be a good day or a bad day for them. On the third type here, we have the emotional rest. Where are you spending your emotional energy? Did you get road rage today? Were you anxious while watching the news? Did you have a conflict with a co-worker? Are you finding yourself feeling increasingly inadequate? Some signs that you may be experiencing an emotional rest deficit include beating yourself up for small mistakes, excessive worry or anxiety, feeling of self-doubt, and over-apologizing. The first step in getting more emotional rest is being mindful of your environment. Emotions are contagious. Are you around people who complain all the time or are judgmental? As best you can, modify this environment by removing unnecessary negativity and coping ahead for when you have to be in stressful situations. Social rest. A social rest deficit occurs when we fail to differentiate between relationships that restore us and relationships that drain us. It can also occur when we are engaging in too much or too little social interaction. Signs that you have a social rest deficit include feeling alone, feeling detached, finding it hard to maintain close relationships, isolating from others, or finding that you are attracted to those that mistreat you. The first step that I suggest here is to identify your social needs. This will vary from person to person. For example, I am introverted and I have a job where I'm actively present with others throughout the day. Therefore, I usually need alone time or a mean time at the end of my day. Without it, I will start to feel shut down or disconnected from others because I haven't had enough time to recharge. It may sound counterintuitive, but that is why we have to listen to our social needs. I know people who are extremely extroverted that routinely plan social events after work, and that kind of schedule would leave me downright exhausted. For them, however, these are rejuvenating activities. Whatever you're into, there is a group of people who like the same thing. You just have to look. We have the creative rest. If you've ever felt like you're just out of good ideas, you've experienced being creatively drained, Most people experience it as being uninspired or feeling blocked from our creative juices. And if you've been there, you know that pushing through doesn't always work. For many, when we hear creative rest, we may think, I am not creative, I am not an artist, poet, musician, or writer. I don't know about you, but I've seen moms and teachers get pretty creative. You want to think about creativity more broadly, eh? Creativity is our ability to be innovative, think outside the box, or be inventive. People require creative rest when they feel stuck, uninspired, and unable to generate new ideas or solutions to problems. The key here is to remove the requirement to produce and get involved with activities that inspire you. To solve this, try to build sabbaticals into your life. The length depends on what your needs are during that time. It could be 30 minutes, a few hours, days, or an entire 2-week vacation. The key here is to make time for the things you don't normally make time for that can refill your creative cup. Go into nature, decorate your environment so that it is aesthetically pleasing, or visit a museum. In summary of all said so far, find ways in which you can incorporate rest and relaxation into your daily routine. We make time every day to eat, take our kids to school, do errands, and go to work. Why should rest be any different? Start by finding a relaxation technique that works for you. This could be meditating, practicing yoga, walking outside, listening to music, reading a book, taking a bath, or any combination of all these things. When planning out your daily routine, find a consistent time to rest. For example, you could take a relaxing bath before bed, practice meditation each morning, or go for a short walk during your lunch break at work. In addition to daily rest and relaxation, it is recommended that adults get quality sleep, about 7 to 8 hours of sleep each night. If you don't get enough sleep or good quality sleep, you may notice that you wake up feeling groggy, not well rested, and experience difficulty concentration. If you aren't getting enough time to sleep, you may find yourself feeling tense and stressed out. If not addressed, this can cause a host of health issues, including chest pain, headaches, digestive issues, anxiety, depression, changes in sexual desire, and the ability to focus. And that will be all for rest on Features. Good day.
You're listening to 104.5 megahertz.
Just like water, we are your indispensable companion.
Mọ́ mi, ẹ kúlé o.
Ọkọ mi Àkànní, ọmọ káàbọ̀, kódà ọmọ rìn àìsàn bàbá Kúlẹ̀ndé mà ti fẹ́ gbọ́dẹ̀.
Kí lẹ lò fún rí?
Egbògi la pa fún lánàá, ewé àsọfẹ́yẹjẹ, èèpo ahùn, ewé efinrin àtẹ̀pọ̀ bẹ́pẹ. Ọmọ rẹ̀ sì tún fún ní káńsù tọ́rọ̀ àbọ̀ lọ́jà lánàá.
Mọ́ mi, kí lẹ̀ ń sọ yìí ná? Àdàlú oògùn ní mọ̀ nǹkan kú lọ yìí.
Ó ṣe á dàbáhùn, ṣé bí bá àti ṣe nù.
Bẹ́ẹ̀ ti ṣe ń wọ̀dà pa.
Tó.
Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, ìlòkulò oògùn léwu. Káńsù lónìí, oníkóró lọ́la, olómi lọ́túnla, kábùsẹ̀ gàdàkà tún kẹgbògi mẹ́lẹ̀ láì délé ìwòsàn, ó ti o. Rédíò Ọ̀ṣun ló ní àlàáfíà lójú.
Ọ̀ṣun dé. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Ìwà ẹ̀yọ́ mọ́ wa. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Mo ní àjọmọ́ titun àdàgbẹ́jọ́. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Àṣebẹ̀rẹ̀ ìwà ẹ̀yọ́ mọ́ wa. Ṣẹ̀ṣẹ̀ lọ́mọdé yọ̀mẹ́yẹ ṣẹ̀ṣẹ̀. Àgbẹ̀ ló níṣẹ́ ìdárò. Àlùkò ló níṣẹ́
OSBC ilé àwíyé,
104.5 FM àmì ìkàyé àkùkọ gàgàrà tó gorí ọ̀pẹ̀rẹ̀ ilé téńté. Ọmọ pọ́n lórúkọ epo, ọmọdún lórúkọ iyọ̀, awọ̀lúmọ̀tẹ́ lórúkọ omi, èjìrẹ́ ọmọdé gbọdù owó olúwa ló dórí ẹ̀wà fàkúkọ. 104.5 FM, àwa ṣáàlàyé ń gbọ́.
Láti rédíò Ọ̀ṣun 104.5 FM Òṣogbo lórí ìwọ̀ oòrùn Nàìjíríà, ní báyìí tí aago 9 ti kù ìṣẹ́jú 15, ó sọkútù wọ̀wọ̀ lẹ́tọ̀ tí ẹ ó máa gbọ́.
Fún wọn báwa ni yọ̀ wáyé kó yé wọn báwa ni yọ̀ wáyé. Ẹ jẹ́ ká sọ fún wọn báwa ládùn wáyé. Kó yé wọn báwa ládùn wáyé.
Ókè náà, ẹ tún kálẹ̀.
Báwa ni yọ̀ wáyé o.
Àjíbọ́lá àtàṣà 16 ńlá sọ ní mọ̀rírí mọ̀rírí.
Báwọn ta ló sọ pé ó lè là.
Ọ̀pàkí àjẹrọ̀rọ̀ amújẹ èèyàn mọ́bì, ẹ̀ka alẹ́.
Tálẹ́ni tó sọ pé ó lè là kújó káyé òmùjó. Ta ló sọ pé ó lè là kújó káyé.
Ọ̀pàlùsọ̀múrẹ̀rẹ̀ onísọ̀dé ìṣẹ́lú, ẹ̀ka alẹ́.
Òmùjójó. Bàbá màmá dìde mújójó.
Ẹ̀sán ní mọ́ra lóde ìṣẹ́lú odolúfà mọ́fà.
Bọ́dá tí sẹ́ẹ̀dì dìde mú jójó.
Ó yá lálẹ́, àjẹ́ ilé ẹ̀fà mímọ́ra.
Ọmọ ayé yìí.
Òṣòlé ẹ̀fà mímọ́ra.
Òun ayé gbẹ̀gẹ́.
Ẹ wò ó, bóbìnrin bá roka àfà mábẹ́.
Ṣé wọ́n tó lè ṣe káyọ̀ lè rí tìyẹ wípé ó fi ráyì?
Àjíbọ́lá ọmọ àjẹ́ ayé, ọmọ àjẹ́ ọ̀run, ọmọ àjẹ́ tí rọjà mọ́ béèrè ọ̀nà, ẹ̀ka alẹ́.
Àwọn talẹ́ni tó sọ pé.
Ẹ yẹ sẹ̀rẹ̀rẹ̀ báyìí ní mọ́dílé.
Gbólóhùn ló ṣẹ̀dá onítọ̀hún ẹ̀ wá wáyé.
Ẹ yí ògògò ní mọ́dí ọjà dọ́jà náà.
Pàtó lóhùn ṣe bí eré ìsẹ́yìn tó rántí.
Àjíbọ́lá mọ́ dọ́jà tèmi lẹ̀ fútalẹ̀ yìí.
Lára òun bí díje ìwé kọ́ ló tán.
Ó yá, ọmọdé ilé ẹ bá mi náà, àgbààgbà lú ẹ wá bá mi náà.
Ọmọ bàbá dìde mú jọjọ.
Orí mo ti júbà akúrúyẹjọ́, mo júbà alágùn dandan karùn. Àjíbọ́lá, mo júbà Ọlọ́run ọba mi.
Òwúrọ̀ ṣiṣẹ́ ló tán.
Ọba tèmi, ọba lánàá, ọba lónìí, ọba ọjọ́ gbogbo.
Ó ṣẹ̀ṣẹ̀ wá bá àgbàlá.
Ọba tèmi akọ̀mọ́tì kàlẹ́yìn.
Bí bọ́bọ̀ dìde mú jójó.
Lórí àkọ́tọ̀ ètò sọ́kútù wọ̀wọ̀.
Lẹ́yìn mi àdúrà wò dá mi ẹni.
Lórí ìkànnì 104.5 ilé àwíyé òkè baálẹ̀ lọ́sọ̀gbọ̀. Ó yá, let's go there, ẹ tó jí àjọ lọ. Ẹ̀yin olólùfẹ́ ètò iṣẹ́ tó ti wà ń bẹ̀.
Pé òun fẹ́ lówó kówó.
Èyí tẹ̀ ń fẹ́ wa fẹ́ sí ọwọ́ wa ṣẹ́ ẹ ti wà ń bẹ̀.
Òun máa kọ́lémọ́lé. Abúkìkí.
Èyí tẹ̀ ń tẹ̀lé wa tá a mọ̀ ní followers wa ṣẹ́ ẹ ti wà ń bẹ̀.
Tó bá sáré náà tó dá ṣáájú.
Kúnlé Sàlámì lólóòtú ètò yìí.
Gbogbo sòkò délẹ̀ sí.
Pòdúsà mi tó já pátápátá.
Gbódà fàyè.
Bàbá yìí ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí.
Orí gbé kúlù sẹ́yìn fáání.
Ìyá mi Dúpẹ́ Akínyẹmí, ẹ̀ka alẹ́. Ọ̀gá àti alẹ́ kabi tá a wà yìí nìyẹn.
Kúlù sẹ́yìn fáání.
Bàbá mi Dr. Honourable Maruf Adéwálé Adébáyọ̀ Gangaria, ẹ̀ka alẹ́ o.
Ẹni tó lànà wọn bẹ́ẹ̀ ní kòkó.
À kú múra ọ̀la. Ọlọ́run ọba mi òjò jásáyọ̀.
Òun la yóò rí wí.
Dr. Dada Lawrence dìlọ́ gbogbo ilé, ẹ̀ka alẹ́.
Ọ̀dẹ̀ ń jayé.
Bàbá wòlíì Michael, bàbá Maharogo mi lò, ẹ̀ka alẹ́ o.
Ó yẹ ká mọ̀ pé gbà kan wò lólé ayé.
Bàbá mi olóyè Babátúndé Olúwàjò Baálé Arárọ̀ mi Òṣogbo, ẹ̀ka alẹ́.
Sọ pé òun ò ní fi gbá mọ́.
Ẹ̀mí lójú lókè gádà lẹ́dẹ̀, ẹ̀ka alẹ́.
Àjẹ́ ò lọ́la oníṣẹ́ ńlá.
Ẹ̀lúkú pọ́ǹpì, ẹ̀ka alẹ́.
Owó ìdìbò mú jójó.
Wálẹ̀s lálẹ́kú ọdọ̀ ẹ̀wọ̀n fáǹsì ti pọ̀ lójú òpó. Mélòó là á kà lè yí adípèlé ẹ̀sán ọdún ní àbí tìta? Àwa náà kọ́ ọlọ́ni.
Jayé jẹ́jẹ́. Ẹni tó lẹ́jọ́ o, ló máa tẹ́kì tíìsì kò mọ́.
Òótọ́ ni bí èèyàn bá lò ní kó máa tèkè èyí sì tó rẹ́ni tó lò ní kọ́ ló lọ́la.
Ọ̀gá wa Pàlàwẹ́, àwọn náà tún wọlé ẹ̀ka lẹ́bọ̀dá.
Orí adẹ́tù.
Àwọn eléyìí wọ́n gbọ́ Yorùbá, wọ́n fi Yorùbá kọ́ ẹni tó gbọ́ Yorùbá ní Yorùbá.
Lọ́jọ́kọjọ́ èyí tára wájú ṣe sílẹ̀ àwọn èèyàn.
Ẹ wò ó lálẹ́ yìí, àtẹ̀mí àtẹ̀yìn àtúntò fetí gbọ́yàwó ọ̀rọ̀.
Báwo lè làkújọ.
Àjíbọ́lá Abíọ́dún yìí náà rèé.
Báwo lè làkújọ.
Ẹ dà gbogbo lé àpáta ọ̀rọ̀. Adéfowópè asọ̀rọ̀ tìrírí tìrírí.
Rasulullahi.
Ọmọ wọn láyégún gbọ́ mi.
Ẹ̀yọ̀ǹbó ní.
Ọmọ búnibúni abèébú wọ̀ntìwọ̀ntì.
Ńlá ọmọ Abudulayi ọmọ.
Ọmọ òṣòlù ní ògbà àlọ́, èmi ò sì ní sàlọ̀ fẹ́ni tí ò fẹ́ràn tèmi.
Ẹ̀yọ̀ǹbó ojú.
Ó yá, let's go there.
Bàbí tura sula bàbá wù káyà o.
Ẹ̀yin náà mọ̀ pé abala méjì ló wà lórí ètò yìí.
Zumu bàbá.
Abala àkọ́kọ́ mo pè ní abala àgbọ́yé, níbi tá a ti máa ń gbọ́ tó ti máa ń yẹra wa yékéyéké.
Nínú ọmọ ẹ̀ tó kújọ ilé.
Abala kejì náà la pè ní abala sẹ́ lẹ́bùn, níbi tí àwọn tí Ọlọ́run ọba mi sàlẹ́sà tí wọ́n ní ẹ̀bùn tí wọ́n máa ń display ẹ̀bùn wọn.
Àwọn atẹ́yìn.
Ó kéènà tálẹ́ ní ẹ̀bùn fún talẹ́ yìí.
Wasali rọ̀bíkà.
Ọlọ́run ọba mi bá jó bá wa ní agbára.
Ọkọ̀ nànà wà.
Akeem Òkìkí alákọ̀ọ́là nínú àwọn olórin tí ì salákọ̀jẹ.
Ọkọ̀ àdìjáde.
Àwọn èèyàn ní kí ló dé tí mo bẹ́ẹ̀.
Èyí mú wọn mọ́ níṣẹ́ sílẹ̀ lọ́jọ́ ọjọ́ bí.
Ẹ wò ẹ jẹ́ ń pawọ́ ìlú yìí dà kí wọ́n bọ́ sí abala tá a pè ní abala àgbọ́yé.
Mọ́dà bàbá mi yóò.
Ṣùgbọ́n ẹ kọ́kọ́ mú tákàdá, ẹ mú gègé, ẹ kọ nọ́mbà yìí sílẹ̀ náà. Ẹ máa pè wọ́n, ẹ máa béèrè, ẹjọ́ máa fọ̀rọ̀ jómi tó rú ọ̀rọ̀. Èmi á máa sọ kinní kan pé bí ẹ̀dá bá ní yóò bọ̀ bọ́rọ́ tí bá ń tìpọ̀ mẹ́rù, tí ṣòro bá fẹjú kẹ̀kẹ́, tí dààmú bá gbilẹ̀ sínú ayé ẹ̀dá, bí ẹ̀dá bá wá ti rò pé òṣòdà àbáyọmọ́, ọ̀nà àdúrà lẹ̀dá tọ̀, torí pé àdúrà làkàbà tẹ̀dá ó gùn wọnú ògo lọ, torí pé àkàbà ogun lẹ̀dá ó sì gùn láti wọnú ògo. Bí èèyàn bá wá ń gun àkàbà lọ́wọ́ tó bá pàdé ìṣòro, tó bá pàdé ìpèníjà láti wọnú ògo, ẹ mú tákàdá, ẹ mú gègé, ẹ pè nọ́mbà yìí: 09137601735, 09137601735.
Táwọn èèyàn ń jójó àṣà táwọn ọmọdé yìí sí.
Ó yẹ ẹjẹ́ ń pawọ́ ìlú yìí dààmú ń bọ̀.
Tá a bá bí ìtìjú pa òtítọ́ ti. Tá a bá bí ìtìjú pa òtítọ́ ti.
Ojú bá ń ṣe pé àfihàn ojú ni kó lè mọ̀ pé ò dáa. Kókó tá a jọ gbéyẹ̀wò fún ta lẹ́yìn ó ní mo pè ní òtítọ́ inú. Òtítọ́ inú.
Ẹ sọ pé
Ẹ wo gbogbo etí tí ń gbọ́ mi fún ta lẹ́yìn. Ẹ gbìyànjú, ẹ máa lo òtítọ́ inú. Ẹ sì máa gbìyànjú láti fi òtítọ́ inú bá ọmọlàkejì ṣe. Òtítọ́ inú jẹ́ nǹkan pàtàkì nínú ayé ẹ̀dá. Òtítọ́ ní sì gbé ẹ̀dá lékè. Bíbélì kan fìdí ẹ̀ múlẹ̀ pé bí ó tilẹ̀ wù kó korò tó, òtítọ́ ṣe pàtàkì láti máa sọ. Ìwọ tó ń gbọ́ mi fún talẹ́ yìí, ṣé wọn náà jẹ́ olótìtọ́ ẹ̀dá?
Wọ́n lálá
Ọ̀pọ̀ ẹ̀dá ló ti ṣubú nítorí pé wọn ò lótìtọ́ inú.
Òtítọ́ ní ọmọdé lọ́yà tó bá wà kárí ikú.
Ọ̀pọ̀ sì ti gbé ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ náà ṣubú nípasẹ̀ pé wọn ò fi òtítọ́ bá wọn lò.
Mo rò pé ìmọ̀ ohun tó dúró ní ìdẹ̀rẹ̀.
Ẹ wo ọ̀rọ̀ òtítọ́ ọdún tí mò ń sọ fún talẹ́ yìí, odidi ọ̀sẹ̀ 3 ni wọ́n sì fi sọ.
Ẹ mọ ohun tó dúró ní ìdẹ̀rẹ̀.
Orí mo fẹ́ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Abala àgbọ́yé la wà, mo sì fẹ́ sọ kó lè yé wa dáadáa.
Wọ́n tó máa wá pè láyé tó ti
Ṣé ẹ̀yin ń fi òtítọ́ bá ọmọlàkejì yín lò bí? Ẹ̀yin oníṣẹ́ ọwọ́ sẹ̀ ń gbọ́ mi, sẹ̀ ń fòtítọ́ ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe? Ẹ̀yin oníṣòwò sẹ̀ ń gbọ́ mi lálẹ́ yìí, sẹ̀ ń fòtítọ́ ọnú tajà tẹ̀ ń tà? Ìjẹ́ ọkọ ń fi òtítọ́ ọnú báyàwó rẹ̀ lò nínú ilé bí? Ìwọ ìyàwó, ṣé wọn náà ń fi òtítọ́ inú bá ọkọ rẹ̀ ṣe? Ọ̀rẹ́ àtọ̀rẹ́ tí wọ́n jọ ń rìn, ṣé wọ́n ń fòtítọ́ inú bára wọn lò? Ìjẹ́ sí ọ̀gá ń fi òtítọ́ ọnú bọ́mọṣẹ́ lò lọ́fíìsì bí?
Àbí sí ọmọ ṣẹ́gun ń fi òtítọ́ bá ọ̀gá rẹ̀ lò ní gbogbo ìgbà?
Kò sálẹ̀ já ní ìlójú ayé.
Bí ẹ̀dá bá jẹ́ ní tí ò lóòótọ́, bẹ́ẹ̀ bá bárú wọn dòwò pọ̀, èyí ó padà jẹ̀bi kẹ́yìn ni.
Ó ti tọ́ kóró bójá.
Bí ẹ̀dá bá jẹ́ ní tí ò lóòótọ́, bẹ́ẹ̀ bá fọwọ́ sọ̀yà lẹ́yìn irú wọn pé ẹgbẹ́sẹ̀ yìí fún lágbájá, wọ́n padà dójú tì yàn láwùjọ. Bí obìnrin bá jẹ́ ẹni tí ò lóòótọ́, kò lè rílé ọkọ gbé, torí ńgbà tí ò bá fi òótọ́ bá ọkọ rẹ̀ lò nínú ilé, kò sígbà tí ọkọ ò ní padà gbọ́n jáde. Bí ọkùnrin náà bá sì jẹ́ ẹni tí ì sòótọ́, ìyàwó tó bá fẹ́rù ọkùnrin bẹ́ẹ̀ ò lè gbádùn rẹ̀, kódà ọmọ ò lè gbádùn rẹ̀. Ọ̀rẹ́ wa kan wà, oníṣẹ́ ọwọ́ ní alálu mílíọ̀nù ni. Gbogbo ìgbà táwa bá wà lọ́fíìsì ẹ̀ tó bá fẹ́ gbaṣẹ́,
Kúrákúrákú sójú èrú. Sójú èrú.
ẹ̀tàn ni máa fi gbaṣẹ́ náà. Yóò máa dáná fún kọ́sítọ́mà tó bá gbéṣẹ́ wá. Ẹ̀yẹ sàsánlẹ̀, kódà mo lè bá yín fowó kún kí n sáré parí iṣẹ́ yẹn kí n lọ dé.
Wọ́n lálá.
Ṣùgbọ́n ńgbà tí wọ́n bá kówó fún ọ̀rẹ́ wa yìí tán, ńgbà tí bá ń di bí ọ̀sẹ̀ kẹta kẹrin ní ọ̀bá sọ pé ẹ wo owó dá ẹ kó fún mi, èmi ti fi ra màtíríà tó ká o, ọ̀gá sì ti wọ́n lọ́jà, ẹ̀ tó fowó kún.
Ọmọdé lọ́yà tó. Sójú onídẹ̀rẹ̀.
Báwọn ń bá tiẹ̀ tó wá forí tì tí wọ́n bá tó fowó kún.
Onídẹ̀rẹ̀.
Nígbà tọ́rọ ẹ wọ́n bá kó sẹ́ lọ, ẹbí gíláàsì bá jẹ́ mẹ́jọ mẹ́ta ní òkú wa,
Wọ́n tó máa wá.
ńgbà bá lé bò wá ní yóò bá dà sí rọ́ọ̀fù, torí pé pàṣẹ pé kò lóòótọ́ ni. Bí èèyàn bá sì máa fi òótọ́ ọdún ṣiṣẹ́ tí ń ṣe,
Tẹ ló tẹ wù.
iṣẹ́ náà yìí gòkè, àlùbáríkà tó bá wà nínú iṣẹ́ náà yìí tọ́jọ́.
Kò lè jẹ́
Bí èèyàn bá fi rọ́kọ̀ nǹkan jọ lónìí, ó pẹ́ bóyá yóò padà túká.
Àwísí kọ́lá.
Yorùbá lọ́jà arọ́ kì í pẹ́ tú. Bí ọkùnrin bá fi rọ́ fẹ́ obìnrin, wọn à ní nájà yẹn pẹ́. Obìnrin bá fi rọ́ fẹ́ ọkùnrin, wọn à ní nájà yẹn pẹ́.
Àwísí kọ́lá.
Ẹ wo ẹjọ́ di ọjọ́ mẹ́jọ, ẹ rí i pé ètù pẹrẹpẹrẹ nípa òtítọ́ inú, ìwúlò òtítọ́ nínú ayé ẹ̀dá àti ibi tí òtítọ́ máa ń gbé ẹ̀dá dé.
Kò sálẹ̀ já ní.
Ọjọ́ sọ́yọ́jọ́ yé wa yékéyéké. Àjíbọ́lá Abíọ́dún Àpáta ọ̀rọ̀.
Òbí àgbo.
Ẹ wò ó, mo máa ń sọ kinní kan pé gbogbo ẹ̀dá ènìyàn tó bá ní ìṣòro, èèyàn bá wà nú ayé tó ní ìṣòro àìrọ́kọfẹ́, bí èèyàn máa ń bẹnu ayé yìí tí ìṣòro àìráyafẹ́ àbí ìṣòro àìníṣẹ́lọ́wọ́ bá ń bá a fínra, ẹ̀dá tí bá ṣiṣẹ́ rí tí ń jẹ̀jẹ̀ ìlírí, ẹni tí ń ṣàìsàn ọjọ́ pípẹ́, ẹ̀ tó ti wà nílé ọkọ tí ò gbọ́pá tí ò gbọ́po, tí tibìkan bọ́ síbìkan,
Kòkòrò bí. Àwísí kọ́lá.
ẹ mú tákàdá, ẹ mú gègé. Gbogbo ẹ tí Sàtáànì ń fojú ọmọ pọ́n, àbí tí Sàtáànì ń fojú owó pọ́n, àbí ẹni tó ń gòkè tí ń jábọ́, ẹ̀yin tẹ̀ ń sùn tẹ̀ ń làlákàlà, ẹ ní ìbálòpọ̀ lójúran àbẹ́ ń jẹun lójúran, ẹ mú tákàdá, ẹ mú gègé, ẹ pè ránṣẹ́ Ọlọ́run tọ́lọ́wọ́ bá mi ń lò láti mú nínú àjò àdúrà 09137601735. Ẹ gbọ́ dáadáa, 09137601735. Ojú olówó nílùú Òṣogbo ló fi kalẹ̀ sí. Àjíbọ́lá Abíọ́dún Àpáta ọ̀rọ̀. Èmi ń lọ ní fúta lẹ́yìn. Bẹ́ẹ̀ bá fẹ́ bá wa sọ̀rọ̀ lẹ́yìn ètò, nọ́mbà tẹ́ pèrè 09050148383, 09050148383. Ó dàárọ̀.
Kúrákúrákú sójú èrú. Sójú èrú.
Ọjọ́ mẹ́jọ náà ni kí ẹ darapọ̀ mọ́ Abíọ́dún Àpáta ọ̀rọ̀ fún àkọ́tún ètò Ó Sọkùtù Wọ̀wọ̀.
Tó bá fẹ́ Roots Flavour original, rich and Roots Flavour original. The upper brand of Origin, Origin gin gbáyagíyágí.
Drink Origin, enjoy it, stay original. Origin is not for sale to people below the age of 18.
OSBC ilé àwíyé 104.5 FM, àmì ìkàyé àkùkọ gàgàrà tó gorí ọ̀pẹ̀rẹ̀ ilé téńté. Ọmọ pọ́n lórúkọ epo, ọmọdún lórúkọ iyọ̀, awọ̀lúmọ̀tẹ́ lórúkọ omi, èjìrẹ́ ọmọdé gbọdù owó olúwa ló dórí ẹ̀wà fàkúkọ. 104.5 FM, àwọn ṣáàlàyé ń gbọ́.
You're listening to OSBC Radio 104.5 FM Osogbo, Voice of the West Nigeria. Welcome you to our commercial break, the last for the day. Akinyi. Ẹ.